Ọlọ́mọsàbà gbé bàbá mùdírù náà borí mùnáfìkì.
Àmín, gbé àwa Àmín, bàbá.
Ó gbé àwa náà borí mùnáfìkì o. Ẹlẹ́ẹ̀kejì ni bàbá wa àgbà, bàbá wa ìmáàmù àgbà nílọrin.
Adamallahu
Kọlọmọsàbà wa sàlékún àìsọ ìyàtàbù rẹ̀. Báyìí tọrọ fún bàbá mùdírù náà ni a tọrọ fún bàbá ìmáàmù àgbà, torí bàbá mùdírù àti bàbá ìmáàmù àgbà, ẹ̀dá kan ò máa ti ń bẹ láàrin wọn dáadáa sí ni.
Masha Allah.
Ọgbọ́ ẹnìkan ò lè rí àárín wọn ní dáadáa.
Hayakumullah.
Ó ti yé báwọn. So kíní yẹn sì ní wìzọ́ọ̀là yẹn, ọgbọ́.
Ulfa náà.
Ulfa yẹn ń ti ń bọ̀ wá látara Sheikh Adam.
Radiyallahu ta'ala.
Tọ́já sí wípé kọ́dà mo tún sọ fẹ́ nìkan, mo ní àwa ń pé anífẹ̀ẹ́ Mọ̀lánà Sheikh Adam, anífẹ̀ẹ́ wọn. Wọn àwọn kà ìfẹ́ táwa ní Sheikh Adam yìí ọmọ kéré púpọ̀ sí èyí tí bàbá Ìmáàmù àgbà ńlọrin ní sí Mọ̀lánà Sheikh Adam.
Adamallahu hayatahu.
Tó yẹ pé ẹ̀dá ọmọ wádìí wípé kí ni ń bẹ láàrin bàbá Sheikh Adam àti bàbá Ìmáàmù àgbà tó ní ńlọrin, tẹ́nìkan ò lè rí àṣírí náà.
Allahu akbar.
Ó ti yé báwọn wa abarrul birri an yasila ar-rajulu wudda abihi.
Wudda abihi.
Ìdí ni tí bàbá Mudirul Markaz náà àti bàbá wa Ìmáàmù àgbà fi wá rí báyìí. Kọlọmọsá jẹ́ bàbá Ìmáàmù àgbà náà pẹ́.
Àmín.
Kọ́sàlékún àlàáfíà ara tiwọn náà, kó gbé àwọn náà lékè mùnáfìkì ní gbogbo àyè káyè tán bá wọlé wa.
Àmín, bàbá.
Bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin.
Allahumma àmín. Ṣéhù.
Ṣéhù, ṣéhù, wallahu ya'simuka minan nas, la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata Òní náà ní 11 11 bàbá.
illa billahi. 28 years on throne.
28 years on On throne.
Throne. Lérí ìtẹ́.
Lérí ìtẹ́. Ọlọ́run ó jọ dáa fún ọkọ sí.
Àmín, bàbá, àmín.
28 years tí bàbá wa lò yìí, àwa bẹ Ọlọ́run pẹ̀lú gbogbo ojú tí ń wò wá, àtagbára àtàṣẹ Ọlọ́run. Ẹ gbọ́, agbára àti àṣẹ Ọlọ́run.
Tọlọ́run.
Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Èyí tó fi gbé wọn sáàyè náà lọ́dún náà, tọ́já sí wípé àwọn ọ̀tá òrò wípé yóò di òní.
Masha Allah. Allah.
Àwa bẹ Ọlọ́run fún bàbá náà, àlékún sọ àtàbò rẹ̀, mọ́sàbá wa ṣe fún wa. Ọlá Mọ̀lánà Muhammadu ọlá sallallahu alayhi wa sallam.
Allahumma àmín. Sallallahu alayhi wa sallam.
Bàbá Imam Male, kó ṣe bẹ́ẹ̀ fáwọn náà. Bàbá Imam Gambari, ọlọmọsà ṣe bẹ́ẹ̀ fáwọn náà.
Àmín.
Bàbá wa Janasi, ọlọmọsà ṣe bẹ́ẹ̀.
Àmín. Àmín.
Bàbá Rabbana, bàbá Mọ̀kádàmù àgbà, gbogbo àwọn àfa wa, àfa ẹ̀ dédé, àwọn àfa wa lókè àgòdì, ọlọmọsà ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín. Àmín. Àmín.
Akí gbogbo àwa jama ní gbogbo àyè tá a wà.